Kilarigbo Live TV.
The Bible says, "Arise and shine, for your light has come."
Olólùfẹ́ mi, bàbá mi, ọ̀rẹ́ mi, Ìṣọ̀lá Àdè, ara ké màjò, ọmọ màjò méjì, lágbára Ọlọ́run. Ẹ̀mí gígùn ni mo máa ń tọrọ fún ọkọ mi, kọ́lọ́run túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí ẹ̀, kọ́lọ́run bá mi fún lẹ́mìí gígùn. Iṣẹ́ ìránṣẹ́ t'Olúwa gbélé wọn lọ́wọ́ kò ní bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo wa ò dẹ̀ ní sọ ìjọba Ọlọ́run. Tẹ́ bá wà nínú ẹ̀mí, ó yàtọ̀ sí téèyàn bá wà nínú ara. Téèyàn bá wà nínú ẹ̀mí, èèyàn ò lè mú ara papọ̀ mọ́ iṣẹ́ ẹ̀mí, ó yàtọ̀ síra wọn, because when you deal with the flesh, God is not going to stay within. So when you deal with the spirit, the Holy Spirit will deposit himself.
Agbára bẹnu Jésù. Agbára. Ìṣẹ́gun bẹnu Jésù. Tójú ọmọ lè rí. Ìṣẹ́gun bẹnu Jésù. Ìṣẹ́gun. Alágbára lọ́lọ́run mi. Okay. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o. Iná Jésù kò ṣe bomi pa. Kì í ṣọgbọ́n orí làbíbá. Káfíńtà ní bàbá rán. Àwọn olówó òyìnbó rárá. Òun bàbá ló fi ránṣẹ́. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o rárá. Kò lè bàjẹ́ o. Ìgbé náà dún kíkan, ìgbé náà. Ìgbé náà dún kíkan, ìgbé náà. Ó pè ọ́ ẹlẹ́ṣẹ̀, ìgbé náà. Tètè bọ́ lọ́rùn rẹ̀ dá, ìgbé náà dún. Ìgbé náà dún kíkan, ìgbé náà dún. Ìgbé náà dún kíkan, ìgbé náà dún. Èmi kò lè fàdúrà mi ṣàwádà o. Èmi kò lè fàdúrà mi ṣàwádà o. Àwa ni rántí ṣàfẹ́rí rẹ̀. Àwa ni rántí ṣàfẹ́rí rẹ̀. Why you never Àti ránṣẹ́ kìlá tó padà tó lọ́wọ́ bàbá. Ẹni ọlọ́wọ́ bàbá ọlọ́wọ́ ayọ̀. Àwòrán tó tọ́ láti ṣe gbígbé. Olúwa kó bí bàjẹ́ ní ọlọ́wọ́ ayọ̀. Ókè, ẹ jẹ́ ká ṣe nípa wọ́n ní kò sáàyè lókè. Wọ́n ní kò sáàyè lókè. Wọ́n ní kò sí àwọn, wọ́n ní kò lè bọ́ sí àwọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní kò sí àwọn, wọ́n ní kò lè bọ́ sí àwọn wẹ́rẹ́wẹ́rẹ́.
Orúkọ mi ni Shakirat Owólabí Ganiu. Ọpẹ́ mi pọ̀, mi ò lè kà á tán o, torí pé Ọlọ́run ìpè Israẹli Ọládélé Ògúndípẹ̀ ó ṣe bẹbẹ láyé mi, ó ṣoore mélèé gbàgbé, torí pé gbà tí màá wọnú ìjọ yìí, mo wọnú ìjọ yìí pẹ̀lú aṣọ ẹyọ kan ṣoṣo. Wash and wear ni mo máa ń ṣe bọ́. Lọ́jọ́ tèmi, mo dúpẹ́ fọlọ́run, mo dẹni tó ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù mi méjì, mo dẹni tó tún gbàyàn síṣẹ́. Mi ò lè ka oore tọ́lọ́run Israẹli Ọládélé Ògúndípẹ̀ ti ṣe tán nínú ayé mi. Lórí ọkọ ni mo fẹ́ sọ ni, lórí ọmọ ni mo fẹ́ sọ ni, àìmọye ìjì tó ti jà tọ́lọ́run ò jẹ́ kó gbé mi lọ. Mo dúpẹ́ fọlọ́run. Kódà àwọn tó máa ń sọ pé ẹ kí ló ń wá lọ sí Genesis, àwọn gan ló tún sọ pé fọ̀nà Genesis hàn wá, láwọn tó ti pẹ̀gàn mi tẹ́lẹ̀ pé kí ló ń lọ ṣe ń bẹ̀ gan, kí ló ń ṣe ń bẹ̀ gan, kí ló ń wá lọ. Àwọn ló tún ń béèrè pé ẹjọ́ tá bá fẹ́ lọ Genesis, báwo la ṣe fẹ́ lọ? So mo dúpẹ́ fọlọ́run orí òkè yìí, ó ṣèyanu nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé ọmọ mi.
Ìgbó ayé. Gbọ̀ngàn tẹ́lifà Olúwa bàbá ẹ̀mí lè Olúwa. Hallelujah.
Alẹ́ kan ayọ̀ mi, alẹ́ kan mo mọ̀. Alẹ́ kan ayọ̀ mi, alẹ́ kan mo mọ̀. Ó ní pé láìsí iyèméjì kì í ní gbàgbọ́. Pohun gbogbo á dára kì í ní ìrètí. Kò sóhun tí kò lè ṣe, àfẹ̀yí tí kò fẹ́ ṣe ní Genesis. Ó yá ká lọ sórí òkè, orí òkè Genesis Global. Ó yá ká lọ sórí òkè, orí òkè Genesis Global. Lórí òkè Genesis, Jésù ń ṣe yanu. Lórí òkè Genesis, ó ń lajú ra fọ́jú, ó ṣàgàndọ́ lọ́mọ délé rogun dípẹ́ àní. Ó yá ká lọ orí òkè, orí òkè Genesis. Ó yá, ọ̀rẹ́ mi máa ṣàwáwí o, èèyàn mi, ó yá ká lọ. Ọ̀rẹ́ mi máa ṣàwáwí o, èèyàn mi, ó yá ká lọ. Wọ́n ní bí àgbẹ̀ tí ń sapá o, èmi ò fúrúgbìn délé nínú òjò, nínú ẹ̀rùn, ń ó dúró dòlúwa bíi ti Genesis Global. Irúgbìn mi yóò dàbí igi ọ̀pọ̀tọ́ létí omi, níbẹ̀ ni ó mú èrè wá nígbà ìkórè. Ọdún dé o, ẹ jẹ́ ká yọ̀, ẹ̀mí wa aṣọ pọ̀ ẹ̀ o. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ́rùn. Yeah, ṣe mọ̀ pé ọpẹ́, ọpẹ́ là ń dá, ọpẹ́ ni everybody akọ̀ǹdúpẹ́ lọ́wọ́, because Ọlọ́run ò ní oúnjẹ méjì àfi ọpẹ́. Gbogbo oúnjẹ tá a sè ń bì lẹ́nìí sìn, Ọlọ́run ò ní jẹ, ṣùgbọ́n ọpẹ́ yẹn ló ní ká máa mú wa. Then tó bá ti di, ẹ mọ̀ gẹ́gẹ́ bá ṣe máa kó ìkórè títí ọ̀run, ó yẹ ká máa ṣe nílé ayé. So that is it.
The Bible says, "Arise and shine, for your light has come." Can you do your hands? Alágbára bí àrá. Bí àrá. Can you say that? Let me hear you. You can.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.